Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lórí GMO, àánú yín ṣe mí, especially ẹ̀yin àgbààgbà tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀. GMO lórí ilẹ̀ Yorùbá, ó mà ní ewu gidi. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí àwọn ọmọ mi wa Mọ́wùnmí Lawal, bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí wípé ẹ jẹ́ kó rárá yín tí yín díẹ̀, wípé tó bá yá, àwọn ọmọ yín wọn ò ní lè máa bímọ mọ́ tó bá yá. Ẹ wo, ìyẹn nìkan mo kàn rárá fún wa, hint yẹn nìkan ni o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ gbogbo ẹ̀ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé kíní tó ń sọ yìí, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ sọ yìí pé a ò fẹ́. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀.
Pariwo pé GMO, GMO àgbàdo, GMO ẹ̀wà, wọ́n ti gbé wọ̀lú o. Wọn ò wá gbé wọ̀lú lásán. Àwọn olórí wa tẹ́ pè ní, mi ò mọ ohun tí mo fẹ́ pè wọ́n, torí tí n bá pè wọ́n lólórí burúkú, wọ́n á ní kí ló dé tí mo ń lorú language yẹn. Àwọn olórí májẹ̀dìyẹ, wọ́n ti sign GMO. Ó ti wà officially launched ní Nàìjíríà under your very nose. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, níbo lẹ wà? Níbo lẹ wà? Wọ́n ti gbé GMO wá bá wa. Ikú náà gbé wá bá wa yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá wí ẹni ká mórí wá. Àwọn olórí, olórí burúkú ni wọ́n. Mi ní language mi ju olórí burúkú lọ. Tí wọn ò bá jẹ́ olórí burúkú, à ń pariwo pé Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, lógún lọ́gbọ̀n, wọn ò rí nǹkan kan ṣe sí. Bàbá Tinubu ló gbé Buhari wá. Ọdún 8 Buhari, aṣọdún 8 kọ́tẹ̀ ní Buhari fi lóbẹ̀, ọdún 2 ní Buhari fi lóbẹ̀. Jubril of Sudan ní bàbá Tinubu ló gbé agenda wá. Tó bá jẹ́ ìlú tó lọ́ba, tó níjòyè, tó ní tó rí àwọn èèyàn pé ẹ̀wọ̀n ní bàbá Tinubu láti wà by now. Ọ̀ṣínbàjò tó pa pírí jẹ́ kán bá lè máa pa á wà lẹ́yìn ọ̀nà odi. Àwọn Ṣéwù Gábà ni àwọn gbogbo Fúlàní kàbálì, inú ẹ̀wọ̀n ló yẹ kán wà o. Nítorí láti 2017 ní Nnamdi ti ń pariwo pé bàbá Buhari ti kú o, wọ́n ti sí sí Saudi Arabia. Gbogbo wa kò tí àìmọ́ ṣe sí, gbogbo wa gbẹ́nu dákẹ́, aganu sí, adákẹ́ wọ́ọ́rọ́ bí omi inú àmù, àwọ̀ ṣín bí ọbẹ̀ inú ìṣàsùn. Àràkàrà tí bàbá Tinubu dá, apá yín ò lè ká o. Ẹ má jẹ́ ń purọ́ fún wa o. Apá yín ò ká bàbá Tinubu. Ó ti dán gbogbo agbára tó máa dánwò lẹ́kọ̀ọ́. Ó ti rí i pé ọwọ́ òun ti ba àwọn ará Èkó. Bàbá Tinubu fẹ́ ṣe fún gbogbo orílẹ̀ state yìí. Tí bàbá Tinubu ń ṣe ń sìn ni pé bó bá lè dogun kó dogun. Ó ti tẹ́rí gbogbo èèyàn bá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde. Mo ní kẹ́ dìde, kẹ́ máa pariwo. Kò wá ń ṣariwo lásán, ẹ láti dìde àdúrà gidi. Mùsùlùmí ni ẹ́ ni o, oníṣẹ̀ǹbáyé ni ẹ́ ni o, Kìrìsìtẹ́nì ni ẹ́ ni o, gbogbo ṣe mọ̀ ọ́ gba ìbẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé gbogbo tí bàbá Tinubu fi dè yín mọ́lẹ̀, k'Olúwa kó já dànù, kó wọ́ dànù, kí àwọn ọmọ ẹ̀mí mímọ́ kó sọ iná kalẹ̀, kó jó bí gúgúrú. Bàbá Tinubu ti dè yín o. Èmi ń sọ tèmi. Wọ́n ti gbé GMO wá bá yín. Ikú, ikú tó yẹ pé tó bá wọlé tó báyìí, ṣé kékeré là ń sọ pé Fúlàní ń pa ogún ọgbọ̀n, eléyìí á máa pa millions, á máa pa millions, nítorí tó máa dá sí ara bí a kò ní jẹ́ kóbìnrin rọ́mọ bí, á stunt growth. Tá lọ aboyún bá tún lóyún, á tún lọ bá, á lọ ba ilé ọmọ jẹ́, lọ ba ọmọ inú jẹ́ gangan, á ba níbi tá ti ń ṣe, tá ti ń gbin nǹkan ọ̀gbìn gan, kò ní wúlò fún wa mọ́ o. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní jẹ́, a máa kọ́lé àrùn. Idris Abdulkareem ti gbórin jáde tó ń sọ fún yín pé wọ́n fẹ́ pa yín. Níbo ni gbogbo yín wà tẹ́ dákẹ́ rọ́rọ́ bí omi ọbẹ̀?
Kí ló dé tá a dákẹ́, ẹ̀yin ọmọ Yorùbá? Kí ló dé tá a dákẹ́? Ṣé bọ́lọ́gbọ́n lọ́pẹ̀wọ́, olóye lọ́pẹ̀wọ́, onílàákàyè níwá, onímọ̀ níwá, àwa ganu kalẹ̀ tí bàbá Tinubu. Everybody ló fẹ́ kó di APC. Irọ́ ló ń pa o, ó ń lò wọ́n ní o. Bàbá Tinubu ò ń ṣe pé ó like government o, ó fi ń fún ara ẹ̀, ó fi ń gbé ara ẹ̀ lárugẹ ní o. Bàbá Tinubu ń lò yín ní o. Èmi ń sọ tèmi o. GMO tán lọ sign sí wọn ní ibo ń gbalẹ̀ yín, Fúlàní ń pa wá. Ọmọ Yorùbá tiwa gangan, màá dárúkọ ẹ̀ fún yín o. Wọ́n pè ní Akínwùmí Adésínà, òun ló pè ní president ADB. Ó ń pa wá ní o. Adésínà pẹ̀lú Bill Gates, àwọn ló fẹ́ fi kú pa wá o. Ṣùgbọ́n tó bá sọ pé bó ṣe fẹ́ ṣe nìyẹn, bọ́mọ bá ti gbọ́gbọ́n kúkú, àwa náà gbọ́dọ̀ gbọ́gbọ́n sísì o. A lè jẹ́ kí Akínwùmí ọmọ Yorùbá kó tún wá gbàbọ̀dè fún wa, kó yẹ pé òun ló máa pípa tí ẹ máa lè ju tàwọn Fúlàní lọ o, nítorí half of Nigeria ń jàgbàdo. Ìyẹn ó jẹ́ mélòó? Bíi 120 million. Ṣàmọ̀tí àgbàdo GMO máa ṣe nínú ara, nínú aláboyún ni, nínú ọmọ kékeré ni, nínú àwọn àgbàlagbà gan ni tó ti dàgbà. Ṣé àmọ́ tó máa ṣe? Ó máa lọ kọ́lé àrùn sí wa. Àwa rẹ̀ à lọ́sítù tó dáa. Last week ni mo sọ fún yín pé mo lọ ṣe MRI of the brain. Mo lórí ń fọ́ mi ni mo pè fún pastor ẹ ẹ doctor. Orí ń fọ́ mi lásán, èmi fún ara mi ti lo Aleve, mo ti lo Tylenol. Ìgbà tí ò lọ, kó ló ẹ má jẹ̀bi ikú, mo pè é, ó ní kí n máa bọ̀. Ìgbà mo débẹ̀, ó ní mo máa lọ ṣe MRI ní magnetic resonance imaging, MRI, magnetic resonance imaging. Nbá ní kò burú, màá lọ ṣe. Ngbà tí mo dọ́dọ̀ àwọn tí máa ti ṣe, ẹ̀mí yẹn kàn sọ pé lọ́ọ́ bèrè iye tó ń ṣe. Ọ̀dọ́ mi ò ní sanwó. Ẹ̀yin ará mi, láti 25 years tí mo ti ń gbádùn, 25 years, ó ti ń lọ pé 26 years, mi ò san kọ́bọ̀ rí o. Mo dẹ̀ mọ̀ pé mo ti gbé wá bá yín lórí ètò. Mo ní cancer lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀kẹta. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ní mo ti gbádùn. Lọ́mọ tún sọ pé nǹkan kan wà nínú brain ọ̀tá wọn ò láì kì í ṣe mi tọ́ wọ́n máa rọ lápá, wọ́n máa rọ lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbà tó yẹ pé ọmọ Ọlọ́run ni mí, ọmọ Ọlọ́run ò kì í wọ́n fi Ọlọ́run ò kì í fà àwọn ọmọ tiẹ̀ lẹ̀. Ọlọ́run ń tọ́jú mi, títọ́jú mi tọ́lọ́run tí wọ́n ń tọ́jú mi yẹn. Amẹ́ríkà náà ṣe o, wọn ò perfect o, ṣùgbọ́n tá a bá ní ìdajì tó ń ṣe ń bíbáyìí, tá a bá ń ṣe fúnra wa nílùú wa, mi ò ní jókòó sí Amẹ́ríkà. Amẹ́ríkà ti sú mi, ẹ̀yin èèyàn mi, ṣùgbọ́n ṣẹlẹ̀ ni mo fẹ́ wá. Èmi tí mò ń gbógun bíi half a million every month, àtàbẹ́rẹ́ àtògùn, mo ti calculate ẹ̀ rí, ó lé ní 500,000 every month tí mò ń gbà. Ọ̀fẹ́ ni mò ń gbà. Mò ń bọ̀rọ̀ bọ̀ ẹ lọ́gùn. Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, ṣùgbọ́n GMO, genetically modified organisms, tó ń gbé wọ̀lú fún wa, tí ara tiwa, ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀, ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀, Akínwùmí Adésínà, ọmọ àlè gidi, ó ti pàdé àpòpọ̀ lòun agricultural expert, agricultural expert tó fẹ́ gbé ikú wọlé fún àwọn èèyàn ẹ̀. Ṣé ọmọ ọkọ nìyẹn àbí ògidì ọmọ àlè? Ẹ̀yin ará mi, ẹ pé o, bí ọmọ Ògùn State ni o, bí ọmọ Oǹdó ni o, ọmọ ibikíbi tó bá jẹ́ nílẹ̀ Yorùbá, káwọn ẹbí ẹ tètè pé, kó má jẹ́ pé a máa pe Ọlọ́run lé lórí, ó máa bá wa yànnàná ẹ̀. Akínwùmí Adésínà fẹ́ pa wá o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Òun ló gbé GMO wọlé pẹ̀lú Bill Gates o, mọ̀ ní Miss Road. Bàbá olówó tí ò mọ tó máa fowó ṣe, èṣù ti rán níṣẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà ló kọ́kọ́ fẹ́ kọjú sí.
Ẹni èṣù ní Bill Gates o. Tẹ bá rò pé ó ń fún yín lówó, ó fẹ́ pa ìran yín run ni o. Ó ti láti pọ̀ jù, ààrò oúnjẹ jẹ àní kí wọ́n ń ṣe oúnjẹ yìí nìkan ló gbé dání. Bill Gates fẹ́ máa gba organ wa o. Ó fẹ́ máa harvest ẹ̀dọ̀, kíndìnrín, ọkàn. Èmi ò mọ ohun tó fẹ́ fi ṣe o. Pọ́ńtà Amẹ́ríkà ni, kò yé mi o. Kì í ṣe oúnjẹ nìkan ní Bill Gates fẹ́ fi pa wá o. Ó fẹ́ gba organ sínú ara àwọn tó sick. Tó bá lọ sick, tó bá lọ sí hospital, wọ́n ti fáwọn olórí burúkú doctor míì lówó, wọ́n á yọ ẹ̀dọ̀, wọ́n á yọ kíndìnrín, wọ́n á yọ heart. Ṣe ni pé a ti wọ gàù pẹ̀lú àwọn olórí burúkú ta pè ní àwọn èèyàn wa yìí? Èyí tó wá dùn mí ni pé à ń pariwo Fúlàní, à ń pariwo àwọn ọmọ Ìgbò. Akínwùmí ọmọ Yorùbá ni o. Akínwùmí Adésínà, ẹ̀yin èèyàn mi, ọmọ Yorùbá ni o. Ẹ má jẹ́ kí adé ikú ṣínà, ikú ṣínà, ó máa ṣínà forí ara ẹ̀. Ẹ má jẹ́ kó wọlé tọ̀ wá wá o. Wọ́n náà ti sign GMO, genetically modified organism. Wọ́n ti sign into law o. Òun lẹ máa máa rí o. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ló ń kọ́lé àrùn sí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ bímọ àtọmọ ọmọ, ẹ lọ kó original kẹ́ máa gbin sílé yín díẹ̀díẹ̀. Ohun tí Fúlàní ṣe ń pa yín náà ni pé wọ́n fẹ́ gbin GMO sórí ilẹ̀ àwọn bàbá bàbá wa o. Wọ́n fẹ́ gbin GMO. Olórí burúkú Akínwùmí Adésínà, Akínwùmí Adésínà, tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì ni ẹ́, ó fẹ́ gba ikú wálé fún àwọn èèyàn ẹ, ó máa rí kú e ni o. Ìwọ gan máa rí kú e, àwọn tó bá ìtàn náà máa rí e, àwọn ìbátan ẹ máa rí e, torí wọ́n fẹ́ pa ogúnlógún, ọgbọ̀nlọ́gbọ̀n ọmọ Yorùbá. Ó ti mọ̀ pé aláìkí ẹ̀wà, ẹ̀wà is the best protein ta lè jẹ. Ó gbà wọlé. Àgbàdo, ó gbà wọlé. Tó bá yẹ, wàá gba rẹsì, wàá gba tòmátò, wàá gba àlùbọ́sà. Ìbò sí ará àdúgbò. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ gbóhùn sókè, ẹ pé bàbá Tinubu ó lọ́wọ́ ń bẹ̀. Bàbá tí pè ní mọ̀ sí o. Ẹ dìde, ẹ̀yin èèyàn mi, ẹ dìde. Níbi táwa wà ń bíbá yìí o, a ti ń ṣe SOS fún àwọn àgbáyé tí wọ́n like GMO. A ti pe Russia o, a ti pe àwọn tí wọ́n like GMO pé kán gbà wá lọ́wọ́ Adéwùnmí o. Adésínà, ikú ṣínà. A ti fẹ́ fi ẹjọ́ Bill Gates gan sùn gọ́ọ̀mẹ̀ntì ìlú ẹ̀ pé lórí burúkú yìí fẹ́ wá pa wá ní Nàìjíríà. Ntọ́lẹ̀ ń sọ fẹ́yìn ọmọ Yorùbá ni pé ẹ jẹ́ ká lọ. Tá a bá lọ, wọn ò bí aláya Akínwùmí Adésínà rè kó lóun fẹ́ gbé GMO wọlé fún wa. Ṣùgbọ́n ńgbà tó yẹ pé abẹ́ wọn Nàìjíríà náà ń sá pamọ́ sí, ohun tó wù wọ́n ló ń ṣe o. Ẹ say no to GMO. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mò ń pariwo tó o. Say no to GMO, genetically modified death ni o. Wọ́n fẹ́ modify ikú fún wa ni o. Ẹ pariwo sí bàbá Tinubu o. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká dáwọ́ rọ́rọ́ bí omi inú àmù, ká má sùn bí ọbẹ̀ ṣáàsùn. Ẹ dìde, ẹ pariwo, ẹ pariwo, ẹ pariwo. Akpabio nìyẹn, wọ́n pè ní number one, number three person ní Nàìjíríà. Níbi tó wà tán ló sick. Mi ò fi kú lọ o. Tó bá jẹ́ pé ó máa da ilé ayé wa rú, kọ́lọ́hún kó sọ wọn bí tó wà. Gbogbo àwọn tó lọ́wọ́ sínú làkàṣègbè ọ̀rọ̀ ọ̀rọ̀, Olúwa máa dè wọ́n mọ́lẹ̀ ni o. Wọn ò ní rí bí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbá o, torí wọn ò lè wá fi ayé ẹyọ kan méjì tiwọn kán fi parókò ayé 60 million ọmọ Yorùbá jẹ́. Àní gbà o. Èmi ò ní gbà, mí ní gbẹnu dákẹ́ o, àfìgbà tọ́lọ́run bá yànnàná wọn. Ẹ̀yin náà ẹ dìde, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jẹ́ kíkí ní ìdọ́dọ̀ àwọn alágbára burúkú, àwọn alágbára ayé, àwọn tó fẹ́ jẹ wọ́n máa yé. Wọ́n ń lagi mọ́ wa lórí, wọ́n ń fẹjọ́ sán wa yẹ bọ̀tán, wọ́n kó àwọn ọmọ tí wọ́n sẹ́yìn odi kan máa gbádùn. Bàbá tí pèèní, Bàbá Fọláṣadé o, bàbá Ṣèyí, bàbá Àbíbàtù, bàbá Oyíndàmọ́lá, bàbá Zainab, bàbá Ọláyínká, ẹ̀ẹ́dẹ̀lẹ́ ẹ bímọ, ẹ bímọ, ẹ níyàwó ńlé. Ṣé ẹ̀yin ò ní jẹ GMO yẹn? Ẹ fẹ́ jẹ GMO, bò tẹ́ fẹ́ fún àwa jẹ. Ẹ mind kan máa pa àwa. Ah, bàbá Tinubu, bàbá Tinubu, Akínwùmí Adésínà o, ó ti pàdé àpòpọ̀ pẹ̀lú Bill Gates, money misroad billionaire. Ẹ fẹ́ pa àwọn èèyàn yín nítorí owó, ẹ fẹ́ pa àwọn èèyàn yín nítorí ọlá, ẹ fẹ́ pa àwọn èèyàn yín nítorí position, nítorí ipò tẹ́ máa jẹ́, tẹ́ máa kú òǹdí ẹ̀, ọlá tẹ́ máa ní tó máa wọ́ mi, owó tẹ́ máa ní tó máa jóná, tẹ́ máa fi wo kú, tẹ́ máa fi wo àrùn. Ẹ fẹ́ pọ̀ ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn. Ah, ikú Wùnmí Adésínà o, ikú Wùnmí Adésínà o, mo pe àwọn alálẹ̀ sí ẹ o. Èmi Ọmọ́wùnmí pe àwọn alálẹ̀ sí ẹ lẹ́nìí yí pé ikú tó fẹ́ gbé wá bá wa, kó dá padà, mo dá padà sínú ilé ẹ. Every weapon ni tó fẹ́ fashion against us now, tomorrow or future, kó padà sí ẹ lágbárí, kó padà sínú ilé ẹ. Ikú Wùnmí Adésínà, ó ti gather together pẹ̀lú Bill Gates àtàwọn wèrè olórí burúkú tẹjọ́ ń fòṣì ṣayọ̀yọ̀ àti bàbá Ọbásanjọ́, godfather ẹ. Mo wá sọ lẹ́nìí, according to Isaiah 54 verse 15, ó ní surely they will gather together. Èmi kọ́ ni mo sọ ọ́, inú ìwé mímọ́ ni mo ti kà lórí Isaiah 54 verse 15, Isaiah orí 54 ẹsẹ̀ 15, Isaiah 54 verse 15. Olúwa ní dájúdájú wọn kójọ. Akínwùmí Adésínà, ó ti kójọ pẹ̀lú Bill Gates, ó ti pàdé àpòpọ̀ pẹ̀lú bàbá Oyèjẹkùẹ, ọmọ Oyèjẹkùẹ, ọmọ Joseph Oyèjẹkùẹ. Awító lóhun Olúwa ṣẹ́gun Àrẹ̀mú. Olúwa ò lè ṣẹ́gun fún ẹ o, torí pé o fẹ́ pa wá, o ti ń pa wá, o sì fẹ́ máa pa wá lọ. Olúwa ò lè ṣẹ́gun fún ẹ, Olúwa ò lè ṣẹ́gun fún yín o. Bàbá Ọbásanjọ́ oníkòmọkòtọ́, bàbá jẹ lójú onílé, jẹ lójú àlejò, apanimáyọ̀dà, àgbàlagbà òpònú, aláìnílàákàyè, àgbàlagbà tó ń fi ilé ayé ẹ̀ tó fi ń da tí ẹlòmíì rú. Ẹ̀ẹ́dẹ̀ bímọ. Ikúwùnmí Adésínà, Ikúwùnmí Adésínà, mo máa ń rí ẹ tó máa ń rẹ́rìn all the time. Àṣẹ ẹni bí ní ẹ. Ìwọ fẹ́ gbé GMO wá bá over 200 million people, ká máa jẹ́ ká máa sick. Ẹ̀yin rẹ̀ ẹ̀kọ́ hospital ẹ̀ ní research center, but ẹ gbà á lọ́wọ́ Bill Gates nítorí owó tó fún yín. Ẹ máa yí dànù ni o. Owó tẹ gbà lọ́wọ́ Bill Gates, ó máa jóná mọ́ yín lọ́wọ́ ni, ó máa jóná bíi gúgúrú. Bẹ́ẹ̀ fi ra plane, á jábọ́. Bẹ́ẹ̀ fi ra yacht, á rì sínú omi. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe ẹ̀mí tí ó wà ní ẹnu yín ló wà lẹ́nu over 200 million people tó wà lórílẹ̀‐èdè yẹn. Mrs. Adeyeye, NAFDAC woman, Mojísọ́lá Adéyẹyè, Màmá Abiyagba, Mrs. Adéyẹyè, ex-senator Adéyẹyè, ẹ foríkorí kẹsùn kẹsùn kàkà. Ìyàwó yín, ex-senator Adéyẹyè, ó ní GMO dá. Research mélòó ló ṣe láàrin last year sí year yìí tó ti come up pẹ̀lú GMO kó dáa? Russia ò gba GMO, China ò gba GMO, some countries in Europe, wọ́n ní àwọn ò tí ì gbé conclusive evidence yìí pé GMO kò ní ní wá lára. Ẹ̀yin ará mi o, GMO wà lamẹ́ríkà o. Tẹ́ bá mú àgbàdo GMO, kò ṣeé ṣẹ́. Tẹ́ bá ti ṣe ló máa rí pẹ́tẹpẹ́tẹ. Ń tẹ́ fẹ́ kẹ́ máa jẹ nìyẹn o. Ń tẹ́ ẹ̀ lè replicate, ẹ lè replicate ẹ. Ilẹ̀ tá a fẹ́ gbìn sí gan máa balẹ̀ jẹ́ nẹ́. Ṣùgbọ́n Àwọn olórí burúkú, àwọn amukumẹ́kọ, àwọn apanimáyọ̀dà. Akínwùmí Adésínà, mo tún pè ẹ́. Akínwùmí Adésínà, mo pè ẹ́. Akínwùmí Adésínà, mo ń fà ẹ́ létí. Gbogbo tó bá sign pẹ̀lú Bill Gates tó máa pa àwọn èèyàn wa lára, tó ò dẹ̀ wú ẹ̀yìn, ìwọ náà ń ṣọmọdé, o ti lé lọ́mọ 50 ọdún, ó wú ẹ̀yìn wò pé o bímọ sílẹ̀, ìbátan ẹ, báwo ló ṣe fẹ́ kọ́ lọ́hùn ṣe tí o bá fẹ́ kí Ọlọ́run kó wéèsì gbèsè ilé ayé ẹ bó ṣe wéèsì ti King Saul of Israel? Yọwọ́ kó nu nínú GMO. Akínwùmí Adésínà, president of ADB, African Development Bank, ó develop nǹkan kan o, ó ń destroy ni o. African destroyer bastard ló yẹ kó máa pè ADB, African destroyer bastard. You are a bastard. Tó o bá jẹ́ pé ọmọ àlè ni ẹ́, owó kí náà fẹ́ fún ẹ? Ipò kí náà fẹ́ fún ẹ? Ṣé wọn náà fẹ́ fi ṣe president ní 2027? Wàá bá bàbá Tinubu ń bẹ̀, ẹjọ́ máa fi gagbága ni. Ṣùgbọ́n mo mọ̀ pé bàbá Ọbásanjọ́ ń tiẹ̀ lẹ́yìn, ìwọ ló fẹ́ field pé kó wá fi gbàgbàgbà pẹ̀lú Tinubu. Ẹjọ́ máa nọra yín tán ni, ẹjọ́ máa nà tán ni, ẹ nà tán, ẹ jẹ sí lẹ́nu, kò ní tán lẹ́nu yín méjèèjì. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run ti kó yín sínú páńpẹ́, àtiwọ́ àti bàbá Tinubu. Bàbá Ọbásanjọ́ o, èkúté ilé, bàbá àgbàlagbà láìníròrí, apanimáyọ̀dà, èkúté atúlétúlé àgbàlagbà, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ìwọ ló ń ti gbogbo ẹni tó bá tì lẹ́yìn, ó máa pa wọ́n gbẹ̀yìn náà ni. Bàbá Ọbásanjọ́, gbogbo ẹni tẹ́ bá tì lẹ́yìn tẹ́lẹ̀ ẹ fẹ́ràn, ẹ máa ń pa wọ́n gbẹ̀yìn náà ni, especially tó bá jọmọ Yorùbá. Ẹ fi Bọ́lá Ìgè ṣe legal whatever yín. Bọ́lá Ìgè dà lẹ́nìí? Bọ́lá Ìgè dà lẹ́nìí? Àjàlá ta nínú ẹ̀ náà ni Bọ́lá Ìgè dà. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ ní kó má bàa yín ṣe, but kò gbọ́. Ẹ wo ibi tó end sí. Bàbá Ọbásanjọ́, kékeré ni ẹ rí tí Ọlọ́run dájọ́ fún Babangida. Ẹjọ́ tiyín agbẹnután, agbẹnután, ẹ̀rí wẹ̀ẹ́. Ọlọ́run ó mẹ́yẹ yín bọ̀ lápò ni. Ẹ mọ̀ bẹ́ẹ̀ dúdú ni àbí pupa. Bàbá Ọbásanjọ́, ẹ dàmọ̀. Tọ́lọ́run bá parí iṣẹ́ ẹ̀ tán, ẹ dàmọ̀. Bàbá ọba, ẹ̀yin ọmọ àlè, wọ́n ti ní sílé bá ń tòrò. Ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni. Bàbá Ọbásanjọ́ ti dàgbà, wọ́n ti eyín kan ó ti kẹyín kan lẹ́nu wọn, wọ́n ti wewu, wọ́n ti ń dà lúrú. Káàtì ẹ̀ ní pé ilé nìkan ló ń dàrú, family wọn ló ń dàrú, wọ́n ti dà yẹn rú already. Àwọn ọmọ wọn ń sá fún wọn káàkiri. Àwọn bàbá òṣì, bàbá kẹ́ni má ní, àwọn bàbá apààyàn, onímọ̀kùmọ̀kùn, rádaràda, rédèrèdè. Wọ́n ti dalé wọn rú tó, wọn ò lè tó lé. Àwọn bàbá òṣì, lẹ́yìn tó ti dalé tí wọ́n rú tán, ìlú wọn fẹ́ dàrú. Ìlú ti fọ́mọ́ wọn lórí. Àgbà kì í sí nílùú kí ìlú bàjẹ́ la gbọ́. Nàìjíríà ti fọ́mọ́ bàbá Ọbásanjọ́ lórí. Ẹrú Fúlàní, ìrùdí Fúlàní nìyí, bàbá Ọbásanjọ́. Mr T-Pain, Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò òde, ọmọ olódò orin, bàbá pàṣípààrọ̀, ọmọ àlè Yorùbá. Ó ṣàfẹ́ jọba, ó fẹ́ jọba, ó fẹ́ jọba, ó jọba tó ó fẹ́ dọlọ́run. Irọ́ ló pa, ò lè dọlọ́run o, ó lè di Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kò sí ọmọ náà, kò sẹ́ni tó lè di Ọlọ́run, nítorí pé Ọlọ́run ló dá ẹ. Ó lè di Ọlọ́run. Èṣù dánwò, Sátánì, Sètánì dánwò, inú ihò lọ́lọ́run jù sí. Tẹ́ bá lẹ́ fẹ́ ṣe Ọlọ́run fún àwọn ènìyàn, tẹ́ ẹ̀ jẹ́ kí Ọlọ́run kó rí wọn, ẹ̀yin lẹ fẹ́ mú bàbá ẹ̀, mú Wike ẹ̀, má Pàbíò ẹ̀, mú Fẹ́mi ẹ̀, gbé kíní lé lórí kí gbogbo wọn ṣáà máa kiss ass yín. Ẹ̀yin gan ẹ̀ kiss the dust, we kiss the dust.
Tó bá ń kiss ass yín, Ọlọ́run á make yín kiss the dust, kiss the dust, eat the grass. Màá wá wo ẹni tó lágbára jù. Bí pàkúté ló ní kíní ni o, bẹ́ẹ̀ kúté ló ní ni àmọ́. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ súnmọ́ mi kẹ́ ṣí ẹ̀. GMO ti wọlé wá bá yín. Ọ̀gbẹ́ni ọmọ Yorùbá, ọmọ àlè, ọmọ tó ń fọwọ́ òsì júwe lé bàbá ńlá bàbá ẹ̀, òun ló ń pè ní Akínwùmí. Akínwùmí kú ṣínà, adé òṣínà, ikú ló ṣínà fún. Akínwùmí kú ṣínà, ìwọ fẹ́ gbé GMO wá bá wa, ó sáìn pẹ̀lú Money Miss Road, Bill Gates. Bill Gates, ẹ̀yin ẹ̀dá tẹ mọ ojú wò, ẹ lọ wojú Bill Gates, ẹ rí pójú ṣètánì ló gbé dání. Ó lóun multi-billionaire, ó dàbí wèrè aláwòkù, ó dàbí aláwòkù tí ò jẹun kánú. Ọ̀hún lè sọ pé ó ní 100 million lọ́wọ́, billionaire ni. Ṣùgbọ́n Ọlọ́run ti pa bàṣírà mọ́ lára, Ọlọ́run ti pa bàṣírà mọ́ lára. Èmi pẹ̀lú ẹ̀lẹ́gbẹ́ ọmọ pé òun náà ṣe pé ẹ̀ tó ń wò bí bàbá bàbá 75. Ọlọ́run ti gbayì lórí ẹ̀, ó ti tẹ́, ó kù kọ́ Ọlọ́run yànnàná ẹ̀. Ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, ọmọ Yorùbá ni o, ọmọ Ìgbò ni o, ọmọ Fúlàní ni o, ọmọ Ìròmì ni o, ọmọ Akwa Ibom ni o, ọmọ Benin ni, tẹ́ bá bá wọn fọwọ́ sí GMO, genetically modified organisms, kan gbé wọ ìlú fún wọn kan máa jẹ́, gbogbo yín lọ́lọ́run máa rán kú sínú ilé yín. Ẹ gba nǹkan tí mo sọ bẹ́ẹ̀ fún yín. Ikú tẹ fẹ́ fi pa àwa mẹ̀kúnnù, aláìní, aláìlágbára, aláìlèsọ̀rọ̀ tẹ́lẹ̀, àwa ló kù tẹ fẹ́ pa ẹ, mo wá dá padà sínú ilé yín, torí pé mo sọ fún yín yí pé Ọlọ́run sọ nínú Isaiah 54 verse 15, ó ní, "Surely they will gather together. Those that gather against you, they will fall for your sake." So mo tún sọ lẹ́nìí, torí ọmọ aláṣẹ ni mi, Ọlọ́run ní kí n sọ̀rọ̀ kí àṣẹ kọ̀gùn. Mo sọ fún yín ní ọ̀sán yìí yí pé ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tó ń dìtẹ̀ lórí wa, tó ń rán ikú sí wa ní gbangba ni, ní kọ̀rọ̀ ni, mo ní mo dá ikú yẹn padà sínú ilé wọn, mo dá ikú yẹn padà sí orí ọmọ wọn, mo dá padà sórí ọkọ wọn, orí aya wọn. Tí wọn ò bá ṣọ́ra ṣe títí di ìran kẹwàá wọn, ikú yẹn á máa wọlé tọ̀ wọ́n wá ni, torí wọn ò wá nípa wá, nítorí pé àlówó lọ́wọ́, alẹ́jẹ̀ lọ́rùn, a ní Ọlọ́run àlámọ̀rí wọn ò gbọ́dọ̀ fi ṣòfò. Tọ́ba wá lá àwa làwọn fẹ́ fi ṣètùtù, Olúwa mú ètùtù wọn. Mo rántí pé ìjọ kan Ọlọ́run sọ fún mi pé kí n gbàdúrà pé by divine substitution, by divine substitution, kí n gbàdúrà, ẹni tó bá fẹ́ fi mí paná, tó fẹ́ fi mí láyẹn, kó mú tiẹ̀ kó fi láyín. Bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ̀yin èèyàn mi, bó ṣe rí nìyẹn. Mo gbà ládùúà fún wa, fún ọmọ Yorùbá yìí, pé gbogbo ẹni tó bá lóun fẹ́ pa wá, òun fẹ́ fi wá ṣètò torí wa làwọn fẹ́ jókòó lé lórí, mo ní pẹ̀lú ògo tó ń jẹ́ ti Ọlọ́run, pẹ̀lú agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, mo ní gbogbo wọn o lápapọ̀ lódindín, wọ́n mú tiwọn, wọ́n fi ṣe o. Wọ́n bá pé 10, wọ́n bá fẹ́ mú mẹ́wẹ̀ẹ̀wá, kò sí ìtókàn wá. Wọ́n lógún tọ́mọ́láwà làwọn fẹ́ fi ṣe, kán kó ogún tiwọn kán fi ṣe sacrifice, kò sí ìtókun àwa. Ṣùgbọ́n wọn ò ní rí àwa fi ṣe sacrifice yẹn, wọn ò ní rí wa fi ṣe sacrifice o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ń dìde kẹ́ máa gbàdúrà. Ọ̀rọ̀ yìí ti kọjá politics, election. Ẹ lè rí bàbá Tinubu gbé kúrò lórí oyè o, àyàfi ká ya ká so mọ́ Ọlọ́run. Wọ́n ní ẹni tó bá máa jẹ jẹun gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ó máa tilẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ni. Bàbá Tinubu ti dè yín mọ́lẹ̀, ó ti fokùn àwọn ayé dè yín mọ́lẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló já mi sí o, nítorí mi ò ní purọ́ fún yín, mi ò mọ̀. Fìlà orí bàbá Tinubu Fìlà òkùnkùn ni. Design tí bàbá Tinubu ṣe sí fìlà, ó fi dè yín ni o. Fìlà yẹn, design ara ẹ̀, ó represent ẹjọ́ pé kó máa rule till eternity máa fi dé, tọ́lọ́jọ́ máa fi mú lọ. Beginning and no ending. Design yẹn náà tún ní okùn, ó ti fokùn sóyín, ẹ lè já àfi tẹ bá wọlé tí Ọlọ́run lọ. Èmi ti já o, tọ́lá Ọlọ́run ló já mi sí. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run ló já mi sí pé fìlà ó ti ń pariwo tí pain, tí trouble, tí chaos. Ṣé ìwọ ọmọ wáyìí ni tí ò dá yín lóhùn? Torí ní tó gbójúlé nìyí. Bàbá Tinubu ti fokùn so yín mọ́lẹ̀, okùn ayé, àfi kẹ́ pé Ọlọ́run kẹ́ lè já. Lẹ́yìn yẹn, design yẹn náà lè jò kú ó borò, kú ó borò, ejò ló ń jẹ́ bẹ́ẹ̀. Yẹn ni pé ẹni tó bá go against bàbá Tinubu, ejò ló máa ṣan jẹ. Ṣe rírọ àwọn ẹ̀dá kẹ́dà tọ́lọ́hún dá tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀ èèyàn rádaràda. Bàbá Tinubu o, ọmọ olódò dẹ, ọmọ olódò rin, àyàfi tẹ bá lẹ lágbára jọ Ọlọ́run lọ, which is a lie from the pit of hell. Ẹ lè lágbára jọ Ọlọ́run lọ. Wọ́n bá yín sọ ẹ lóní bá wí, Ọlọ́run nìkan ló lè bá yín wí. Bàbá Tinubu ń tọ́lọ́run sọ nìyẹn pé kò sí kẹ́ni kankan tó lè ṣe nǹkan fún yín. Ẹgbẹ́ Buhari tó ti kú láti bí ọdún 8, ẹ pa pínrín jẹ, kí ló ṣe fún yín? Wọn rí nǹkan kan ṣe fún. Ẹgbẹ́ Fubara kúrò ní Rivers, kí ló ṣe fún yín? Àti law department ni, àti judiciary ni, àti legislative ni, àti presidency yín gan, ẹ̀yin ló ń sábà. Ẹ ti dòṣà sí wọn lọ́rùn. Ọlọ́run ló máa rí yín bọ́. Àwa ò lágbára o, àti fàyín lé àjùlé ọ̀run lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbàdúrà ní gédégédé gidigidi. Tẹ́ ẹ bá gbàdúrà, ẹsẹ̀ bàbá Tinubu ò ní kúrò lọ́rùn yín o. Ó dẹ̀ ready láti snuff the life out of anybody, anybody. Ṣẹ́ni bó ṣe ń náwó bí ẹlẹ́dà, ọmọ onínàkúnà, prodigal father. Tó bá fẹ́lẹ̀ yìí 150, á fẹ́lẹ̀ yìí ní 500, á lóun lòun wà ń bẹ̀. Bàbá oníkòmọkòtò, á jẹ lójú onílé, jẹ lójú àlejò. Ó ready láti ta gbogbo ẹ̀yin ọmọ Yorùbá fún àwọn ọmọ Fúlàní pé kó máa pa yín lọ, as long as tó ń bá lórí ọdún 8 òun ṣe. Tó bá tún lo ọdún 8 tán, á tún gbé Ṣèyí ọmọ Ojukwu, allegedly, probably, supposedly, á tún gbélé Lagos State lórí. Ẹ lọ bí Arẹ́gbẹ́ṣọlá kó tún àṣírí bàbá Tinubu fún yín. Five and six ìjọ ni wọ́n, àwọn oníkòmọkòtò, àwọn ẹni bí ẹni ẹni ṣètánì, ṣètánì ni wọ́n. Wọ́n ti gbójú wọn fún ṣètánì, wọ́n ti gba ti ṣètánì dání. Wọn ò láàánú ẹni bàgà. Bàbá Tinubu ò láàánú anybody. Tó bá ní kó mú tiẹ̀ gan wá múlẹ̀, tó bá ti lè sọ fún yín pé bó bá múlẹ̀ wá jókòó sórí àpèrè yìí, á múlẹ̀. Bàbá Tinubu kò náání anybody, kò náání anybody. Pẹ̀lú abíyá tó gbé sílé, wọ́n máa ní kó fà yẹn gan lẹ̀, á fà lẹ̀ torí àtúnrẹ́ lòmíì mú. Bàbá Tinubu, apanimáyọ̀dà, ológì ní òru bàbá, àwọn bàbá kí bàbá, àwọn bàbá tó fi ń ṣépè fún bàbá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mo sọ fún yín yẹn. GMO ti wọlé wá bá yín, gbogbo wa ganu kalẹ̀. Ìwà síwá Àyìndé aganu kalẹ̀, à ń wò ẹ̀dẹ̀ máa lọ sọ́jà ní tẹ́ máa lọ wá lọ́ra nìyẹn. Ẹ pariwo, ẹ sùn Akínwùmí Adésínà, ẹ sùn Akínwùmí Adésínà tó gbé kinní wá. Ẹ fẹ́ ẹjọ́ Bill Gates sún United Nations ẹ. Ẹ fẹjọ́ Bill Gates sí World Health Organization. Gbogbo yín ganu kalẹ̀, gbogbo dókítà Nàìjíríà, gbogbo researchers Nàìjíríà, gbogbo yín ganu kalẹ̀, ẹ̀ ń wò wọ́n ṣe fẹ́ máa pa yín ní one by one, one by one.
Wọn ò wá nípa yín one by one o, hundred by thousands ló máa pa yín, torí bẹ́ẹ̀ ṣe ń jẹ́ ló ń kọ́lé àrùn sí lára, ló ń kọ́lé àrùn síyàwó lára, ló ń kọ́ sọ́mọ lára. Níbo lẹ fẹ́ gbé gbà? Hospital wo lẹ fẹ́ lọ? Mo sọ fún yín, 25 years tọ́ta mi tó ti ní challenges rẹ̀, mi ì san kọ́bọ̀ rẹ̀. Ẹgbọ́n tí mo sọ fún yín, mi ò san kọ́bọ̀ láti jọ́ tẹ́ ara mi ti ń yá láti 25 years, mi ì san kọ́bọ̀ rẹ̀. Oògùn tí mo ti wá ń lò láti ìgbà yẹn sísìnyìí, tẹ bá ṣírò ẹ̀, kì í ṣe pé kó má ti wọ 60 to 100 million. Mi ì san kọ́bọ̀ rẹ̀ 25 years tí mo ti ń lò rí. Bí ṣe ń gún abẹ́rẹ́ tí mò ń mu oògùn, kó tó parí, wọ́n tún sẹ́ni tó lóṣù 6 sí mi. Mi ì san kọ́bọ̀. Kì í ṣèlú iná bí mi sí o, I naturalize ni o. Mo wá kàwé ni o, ìwé ni mo wá kà. A dẹ̀ wálé, a wá ṣiṣẹ́, a pass, a fail, a kó n class, a gbé master degree wálé, a dàbí clerk. Àfi tó bá ní godfather, godmother, god uncle kò tó lè lọ síwájú. Bó o dẹ̀ lọ, a máa bá wọn sùn pàṣípàṣẹ so that wọ́n á lè máa fún promotion. Àwọn olóṣì èèyàn, àwọn ẹni àìjírí, àwọn ẹni rádaràda, àwọn èèyàn rédèrèdè, wọ́n ti balẹ̀ ayé jẹ́, wọ́n ti fi orí burúkú inú wọn, wọ́n ti fi bà tòde wọn jẹ́. Ẹ ti gbé o. Tí a bá rò wípé a lágbára, a lè sọ̀rọ̀, ẹ̀jẹ̀ wà lọ́rùn wa o. Ẹ̀jẹ̀ yẹn á máa kélé yín lórí. Ẹ̀jẹ̀ yẹn ò ní jẹ́ kẹsùn. Ẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní tẹ́ ti pa, ó máa máa kélé gbogbo yín lórí ni. Pàápàá jùlọ gbogbo yín tẹ́ galvanize ara yín jọ, tẹ́ congregate ara yín, tẹ́ conspire, tẹ́ complicit, tẹ́ fẹ́ sọ ayé wa di pangolo, tẹ́ fẹ́ sọ wá di mùmú ọ̀sán gangan. Mo láyé yín ò ní tùgbà, kò ní tùṣe o. Ìyẹn ò ń ṣe pé ó wà ní Bíbélì ni. Ọlọ́run lójoojúmọ́ lòun bínú sí ẹ̀yin aṣebi. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá Ọbásanjọ́, Àrẹ̀mú olódòdẹ olódò orin kan kejì. Ìwọ àti bàbá Tinubu, five and six nìyín, ẹni ibi nìyín. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ, ẹlẹ́ṣẹ̀ yìí ò ní lọ lálá ìgbèrè ẹ̀ṣẹ̀. Lẹ́tà tẹ́kọ sí Ọlọ́run, ẹ máa gbèsè yín lódindi. Babangida Ibrahim Babangida, kókó onu Babangida kó di Babangṣege. Ó ti bẹ̀rẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹgba tiẹ̀ láì ná ẹgbà nà. Àwọn ọmọ èdìdí ọ̀run, wọ́n ti fa láṣọ ya, wọ́n ń fún lẹ́gba lábẹ́lé lábẹ́nú. Bàbá Tinubu o, Bọ́lá Ahmed Tinubu, Adékúnlé ọmọlódòdó, ọmọlódò orin, bàbá Ìrágbìjí o, tó ti sòkò, tó ti so wọ́n lọ́rùn mọ́lẹ̀, ó ti fi kọ́kọ́rọ́ sápò, ó máa jábọ́. Kọ́kọ́rọ́ yẹn máa jábọ́, èmi mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ jù sínú omi, omi àgbèjẹ á wá sókè. Ó ti ṣẹlẹ̀ rí. Kọ́kọ́rọ́ tó bọ́ sínú omi, Elisha mú jáde, Ọlọ́run á mú jáde. Ibikíbi tẹ bá rò pé ẹ dè wá mọ́, irọ́ lẹ pa. Ọlọ́run máa tú wa. Ọlọ́run tú àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Egypt, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ yín. Gbogbo okùn tẹ fi so wá mọ́lẹ̀, ejò tẹni kó máa ṣá wa jẹ tá bá ti sọ̀rọ̀, irọ́ lẹ pa. Bàbá Tinubu ń bá ṣá yín jẹ, á ṣá yín jẹ, á ṣá àwọn ọmọ yín jẹ. Gbogbo ikú tẹ̀ rán sí wa, irọ́ lẹ pa. Àti jáwé ọlọ́fẹ́ gbéra kíni, á ti dìde. Ẹ̀yin máa lágbára ju Jehovah El Shaddai lọ ni, the Almighty God, the all-knowing God, the all-powerful God. Who are you, Baba Tinubu? Anẹ́yìn tẹkàn ń dún mọ́ mọ̀rúmọ̀rúmọ́ gbogbo wa. Ta nìyẹn? Ṣé bẹ́ẹ̀ dé èèyàn nìyẹn? Ṣé bẹ́ẹ̀ bí obìnrin lẹ́yìn náà ti jáde? Ẹ̀dẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ jábọ́ látòkè ọ̀run ni. Obìnrin ló bí yín náà, obìnrin ló bí yín. So kí ni wàhálà yín?
Kì í ṣe pé ẹ dédé conform, kì í ṣe pé ẹ jábọ́ bíi crystal ball. Ara obìnrin lẹ ti jáde. Ẹ dẹ̀ fẹ́ ní, ẹ fẹ́ láàánú, ẹ láàánú ìyá lójú. Bàbá tiẹ̀ sọ pé ọmọ àlè níyà, àmọ́ bí bàbá ńlá bàbá ńlá bàbá yín, ìyá kan ló bí yín, àbí ìyá kan ló bí yín ni? Ṣe jábọ́ látọ̀run ni tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí yín? Mẹ́wàá máa ṣẹlẹ̀ sí yín. Àwa dẹ̀kọ́ la máa ṣe. Àwọn ọmọ ogun ọ̀run, wọ́n ń prepare package fún yín ni. Bàbá Babangida ti gba package tiẹ̀, ó kẹni tó máa bá solve ẹ̀. Ṣé bá lágbára lẹ́pẹ̀ yìí? Ẹ ṣe gbé Babangida dìde kó rìn kó wá bá yín l'Aso Rock. Orí wheelchair yẹn ló máa wà tó máa fi jẹ́ pé Ọlọ́run. Ǹgbà tẹ́ gbé Buhari wá ńkọ́? Ìgbà tẹ́ gbé Buhari wá ńkọ́? Mélòó ló ṣe kó tó kórí burúkú ẹ̀ lọ? Ẹ̀yin lẹ gbé wá. Ṣẹ́ríyà Buhari, bàbá Tinubu, ẹ̀yin lẹ máa jẹ mẹ́wàá nínú yẹ wọn. Bọ́lọ̀ ń bá fún lábìlà, ẹ̀ jẹ mẹ́wàá torí ẹ̀yin lẹ lọ gbé wá. Ọmọ olódó ọdẹ, ẹ̀yin lẹ gbé Buhari wá bá wa. Apanimáyọ̀dà nìyẹn. Wọ́n ní master strategist ní, master killer, despo nìyẹn, totalitarian narcissist nìyẹn. Bàbá Tinubu, ẹ ti di dictator kalẹ̀. Emperor lèmi fẹ́ kẹ́ ẹ di emperor. Ẹ ti rántí Emperor Haile Selassie of Ethiopia? Emperor ní kẹ́ di. Idi Amin ṣe tuntun yín lọ, tó ń mú èdìdí èèyàn, tó ń sọ wọ́n fún alligator kó máa jẹ wọ́n. Ọmọ àlè ní tẹ́ ẹ̀ bá mú wa kẹ́ mú wa fún alligator. Ọ̀rẹ́ yín, bàbá yín, báwo lẹ ṣe jẹ́ àdánù ìyẹn ti gbé kìnìún sílé, kìnìún sì ń pààyàn. Kí lẹ̀yin gbé sílé, bàbá Tinubu, kó máa pa wá? Ẹ̀yin bàbá yára dàda rédèrèdè játijàti yánnayànna, ẹ̀yin bàbá tọ́lọ́hún bínú sí lójoojúmọ́, abẹ́ ẹ̀mọ̀ pé Ọlọ́hun bínú sí yín. Bẹ́ẹ̀ ni o, àwọn politician olórí burúkú, àwọn olórí burúkú somebody. Ẹ ṣe sísà mi, olórí burúkú nìyẹn. Gbogbo ẹ̀dá ló ń ṣépè fún yín sí bàbá Tinubu. Àwọn tó ń bá yín jẹ gan, tó ń kì sí àsì yín lẹ́yìn, wọ́n mọ̀ pé ibi lẹ̀ ń ṣe, èpè iná ń fi ránṣẹ́ sí yín. Ẹ rò pé inú wọn ń dùn, ń tó fẹ́ jẹ ló ń protect. Àwa tá a dẹ̀ ní jẹ lábẹ́ yín, tá a ní nǹkan kan tá a fẹ́ gbà, nítorí owó tá a bá gbà lọ́wọ́ yín, owó ẹ̀jẹ̀ ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu, owó ẹ̀jẹ̀ lẹ kó dání. Àwọn ẹ̀jẹ̀ ọmọ aláìní wọ́n ti ń ké, ẹ̀jẹ̀ àwọn ọmọ EndSARS ń ké lé yín lórí o, ẹ̀jẹ̀ àwọn ọmọ good governance ń ké lé yín lórí o, ẹ̀jẹ̀ Ọlámídé Thomas tẹ́tì mọ́lẹ́ nítorí pé ó bú Ṣèyí Ojúkwu Ojúmẹ́gu, allegedly, probably, supposedly, Ojúkwu Odúmẹ́gu, wọn lòun ló ní Ṣèyí. Tẹ́ bá fẹ́ kẹ́ lọ ṣe DNA, bẹ́ẹ̀ fẹ́ kẹ́ ṣe DNA, níjọ́ tẹ́ bá ń lọ, ẹ kó gbogbo bílíọ̀nù yín lé lọ́wọ́, àwọn ọmọ Ìgbò ló máa gbà lọ́wọ́ ẹ̀. Yọkọlú yọkọlú kò wá tọ́ bí ẹ fẹ́ di president, ẹ débẹ̀ tán, èpè ló ń gbé yín ṣẹ́. Yọkọlú yọkọlú kò wá tọ́nà. Bọ́lá Ahmed di president, ìlú bàjẹ́, ìlú burú, ìlú bùràjà. Yẹkẹlú yẹkẹlú kò wá tọ́nà. Ọmọ olódò jẹ president, ìlú dàrú, ebi pa wá. Yọkọlú yọkọlú kò wá tán bí wọ́n filẹ̀kẹ̀ sí di VAT, ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Bàbá Tinubu, àgbọ̀ kì í sílùú kórí ọmọ tuntun pa. Ẹ ti wọ̀lú, ẹ ti worí oyè, orí ọmọ tuntun ti sán, orí àgbàlagbà ti fọ́, ilẹ̀kẹ̀ tán fi sí yín dìgan ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́, kò ṣeé kó jọ. Ẹnu ẹlẹ́wà yẹn o, bàbá Tinubu.
Ẹ̀yin gbà kan gbé GMO wá bá wa torí pé ẹ fẹ́ dúró lórí àpèrè. Ọmọ àlè Bill Gates tí ò jámọ́ nǹkan kan l'Amẹ́ríkà, ó wá wá sí Nàìjíríà, ẹ sọ di king. Ibi tẹ́ ti ń ṣe executive meeting yín, ẹ̀ ń gbé ṣé nítorí pé olówó àìmọye àìmọye Jímọ̀ nílọrin torí pé Bill Gates lówó. Àwọn ọmọ inú ẹ̀, àwọn Zuckerberg tán tó wọ́n lówó jùlọ. Ẹ wá lólówó ńgbà tẹ́sẹ̀ tí ń tẹ̀lé, tẹ́ ń tẹ̀lé Macron, Emmanuel Macron bí òpònú ni mo ti mọ̀ pé ẹ̀ lórí lọ́wọ́. Anything goes. Ìyẹn àgbà òṣì, àgbà kàsọ́yún, àgbà yẹ̀yẹ́, mo nínàkúnà, àgbà àyà, lójú kòkòrò. Ẹ yọ kòkòrò ojú yín gan yọyọ títí tí ojú fẹ́ yọ bọ́, ojú fẹ́ yọ bọ́ lágbárí yín torí bẹ́ẹ̀ ṣe greedy tó lójú yín náà tó tóbi tí ẹ̀yin bàbá òṣì, bàbá àyà. Ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Bàbá Tinubu àtẹ̀yìn ni o, Ọbásanjọ́ ni o, gbogbo ẹ̀yin Yorùbá lọ́ba lọ́ba, níjòyè níjòyè, tẹ́ ẹ tà wá, tẹ́ ń jẹ́ kí Fúlàní pa wá. Tó bá jọba níyẹ ẹ̀ ní pẹ́ lórí àpèrè yẹn. Wọ́n ti ń sọ pé mi inú yín ò ní pẹ́ lọ. Ìyí tí ò lọ, Olúwa máa disgrace yín ni, total disgrace. Ìyí tọ́lọ́run máa yànnàná, tó máa sọ síta, tó máa sán wọ́n yín, tí yàgbà pé òsì ò ní gbà, ó wà nù yín. Ìyí tó máa gbé léṣòde, tó máa fi teaspoon, tó máa fi gbé omi sí lẹ́nu, ó wà nù yín o. Èmi ò mọ̀ o. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntólú, á sọ fún yín. Ẹ lọ bí Bishop Ọmọtúndé Samson. Ẹ lọ bí bàbá Másunkúnmọ́, á sọ fún yín. Ẹ lọ bí Prophet Olúṣẹ́gun Adébáyọ̀, á ṣàlàyé fún yín. Ẹ wá lọ bí ọmọ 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 yín, kí lorúkọ ẹ̀? Máyọ̀wá Ọládẹ́jú or something like that. Ẹ lọ bí n tó fẹ́ ṣẹlẹ̀ sí yín. Ẹ máa jẹ ségesège bótobòto nínú ìyà, àyàfi tí ẹ bá wá ojú Ọlọ́run. Ẹni ọmọ yín ó bọ́ tí ẹ mọ́ra yín o. Fẹ́mi Gbàjàbíàmọ́ lè Gbàjàbíàmọ́ ràn Gbàjàbíàmọ́ ṣì ó péré lọ́mọ Yorùbá, o ò lè sọ òótọ́ ọ̀rọ̀ torí owó tó fẹ́ jẹ. Ṣé last year or 2 years ago kan náà níwọ̀n náà ra mọ́tò 100 million? Ìwọ ní 100 million lọ́wọ́, o ò dá small scale industry sílẹ̀, o ò kọ́lé fún mẹ̀kúnnù kọ́ máa gbádùn ẹ, kọ́ máa wọnú ilé, kọ́ máa ṣàdúrà fún ẹ. Ẹ wá lépè òótọ́ sí yín. Bá a ṣépè fún yín, àwọn alálẹ̀ tí ń ṣépè fún yín. Báwo ò lépè lẹ́nu tí ò sí àṣẹ lẹ́nu wa, ilẹ̀ á dìde, a máa bá yín jà. Ẹ máa tẹ ilẹ̀, á máa gbóná mọ́ yín lẹ́sẹ̀. Ẹ máa rìn nínú òrùn, á máa sàn yín. Abẹ́ ẹ̀ tí gbọ́ pé the sun shall not smite me by day, á sàn yín by day. The moon shall smite you by night. Ìràwọ̀ yín tẹ̀rọ pé ó yọ síta yẹn gan, Olúwa fi blanket bò fún yín. Ayé ò ní mọ irú èèyàn tẹ́ jẹ́. Kán bá dẹ̀ máa mọ̀ yín, wọ́n máa, Ọlọ́run máa disgrace yín ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, Ọlọ́run máa disgrace yín ni, nítorí pé ẹ fẹ́ dúró sórí àpèrè kan. Ẹ̀ ń pa wá lógúnlógún, ẹ̀ ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ wá ní ká dákẹ́. Ṣé mùmú lẹ pè wá ni? Ṣàmùkún mẹ́kọ̀ọ́ lẹ pa wá ọmọ Yorùbá ni? Tábàlà àjọmọlúàbí, ara ọ̀wọ̀ tán ní ká máa fún àwọn olórí àbágbàlagbà bọ́ bá nìyẹn. Àwa tí wá fún yín, ẹ wá fẹ́ gbé ẹsẹ̀ lé wa lórí ọrùn, ẹni ká má mì. Irọ́ lẹ pa. Olúwa ló máa rọ yín lẹ́sẹ̀, ló máa rọ yín lápá, ló máa fọ́ yín lójú, ló máa gbóhùn lẹ́nu yín. Ẹni ká má sọ̀rọ̀, you dey play. Ẹgbọ́n tí mo sọ fún yín.
You dey play. A ní sọ̀rọ̀ nítorí pé kíni? Torí pé ẹ lagi mọ́ wa lórí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, kí lẹ tí ì rí? Ẹ tí ì rí nǹkan kan. Ẹ máa rí wàsá nínú ìtajọ wà yìí sẹ́. A máa jọwọ́ ṣòkòtò kan náà ni. A lágbára, but a máa pe àwọn ọmọ ogun ọ̀run kó máa bá yín jà from all fronts ni. Ẹgbọ́n tí wọ́n sọ fún yín, a máa pe àwọn ọmọ ogun ọ̀run sẹ́. Àwọn ọmọ ogun ọ̀run á máa bá yín jà lọ́sàn-án, lóru, láṣàlẹ̀. Ẹ sùn, ẹ̀ ní rọrùn sùn. Bá fẹ́ kẹ́ lọ ra bẹ́ẹ̀dì 1 billion, ẹ wà lórí, ẹ máa tọ̀ sí títí tílẹ̀ tó máa fi mọ́ ni. Ẹ wàá wò mí bí ṣe ń sùn. Bẹ́ẹ̀dì mi ò ju ₦500 dọ́là lọ. Mo máa sùn sí aago 11. Tí má jí, iná wà, omi wà, oúnjẹ wà, mọ́tò wà ń bẹ̀, títì wà ń bẹ̀. Kò sí armed robbery tó máa já mi. Bá armed robbery tí ẹ̀ wà, wọn ò lè jẹ́ mi, torí wọ́n ti mọ̀ pé mi ò lówó yẹn lọ́wọ́. Wọn ò lè gbé mi, mi ń ṣe beauty queen. Wọn ò lè gbé mi, mi kì í ṣe celebrity. Àwọn ọmọ yín náà ló máa gbé. Fúlàní máa ṣẹ̀ṣẹ̀ gbé ọmọ mi inú yín, á gbéyàwó mi inú yín, àbí kó gbẹ̀yìn gan lára fún ara yín. Wọ́n ń gbé àwa. Ẹ̀ tara ṣàṣà, ẹ wá ọ̀nà tó máa fi gbà wá. Ẹ lọ́mọ mẹ̀kúnnù ni wá, ẹ dà mọ̀. Fúlàní máa ṣe mistake, wọ́n máa gbé ọmọ yín, wọ́n máa gbé ìyàwó yín. Tó máa tiẹ̀ gbé wọn pamọ́, tó ń gba bíi 2 billion lọ́wọ́ yóò dá. Tó ń bá ṣe wọ́n yánnayànna, tó ń yànnàná wọn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. A ti jọ̀wọ́ ṣòkòtò kan náà. Ọmọ tó lóhun tí ìyá wọn ò ní sùn lọ́rọ̀ yín. Ẹgbọ́n tí mo sọ fún yín, ọmọ tó ní ìyá wọn ò ní sùn, òun gan ò ní fojú kóorun. Ẹlẹ́ẹ̀ní fún wa lódindi, àwa gan ò ní gbà ní kọ́tà lọ́wọ́ yín sẹ́ẹ̀. Nínú ibi tá a dé yìí, ẹ ti sún wa kògiri. We are going to fight back. Tá a bá kanlẹ̀kùn gbọ́ngbọ́ngbọ́ngbọ́n lájùlé ọ̀run, Olúwa dá wa lóhùn. Olúwa dá ọmọ Ísírẹ́lì lóhùn nígbà tó ké sí. Àwa náà ti bẹ̀rẹ̀ sí ní ké sí Ọlọ́run. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Èyí tó máa fọ́ lójú yín máa fọ́ lójú, èyí tó máa yarọ́ nù yín máa yarọ́, èyí tó máa gbélé ṣòde, tó máa máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀, tó máa máa sọ pé àwọn ọmọ Yorùbá ni ó wà nù yín, èyí tó dẹ̀ máa sán lórí kán, tó máa jáde, tó máa mutì Yábà gan ò ní accept as a patient, ó wà nù yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má ní mo tún dé o. Èmi náà ni ohun ọ̀rẹ́ èèyàn fi ṣe mí. GMO ti wọlé o. Ẹ bẹ̀rẹ̀ sí ní yá, kẹ bẹ̀rẹ̀ sí ní send sí United Nations, kẹ máa fi ẹjọ́ Bill Gates, Bill Gates, kẹ máa fi hàn. Ẹ lọ fẹjọ́ Bill Gates sùn. Màá jáde sí yín láìpẹ́. Ibi tẹ máa máa send information sí, tí máa máa bá yín send ẹ̀ sí United Nations, World Health Organization, kó lórí burúkú Akínwùmí, Akínwùmí Adésínà, Akínwùmí Kúṣínà àti Bill Gates mọ́ ní Mid Road, ẹni èṣù, ọmọ ṣètánì kan tó sọ ayé wa di pangolo. A máa pariwo yín bá a ṣe ń pariwo yín fún World Health Organization, tá à ń pariwo yín fún UNESCO, tá à ń pariwo yín fún United Nations, a máa pariwo yín fún àwọn òdìdí ọ̀run o. Káwọn òdìdí ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní báyìí, kó bẹ̀rẹ̀ sí ní fà yín láṣọ ya, kán tú yín sí wòwò, kán ṣe yín rẹ́pẹ́rẹ́pẹ́. Ẹlẹ́fẹ́ pa wá, ẹ fẹ́ pa wá lọ́jọ́ àìpé, ẹ rí wọn ẹ̀. Ẹ ọmọ Yorùbá gidi, ẹ má dákẹ́ o. Mo tó máa jáde sí yín nísìnyí sọ́sẹ̀ tó ń bọ̀. Ibi tẹ́ máa máa send àwọn information, tẹ́ bá rí wọn bí tí Fúlàní ti ń pa wọn, ẹ send ẹ̀. Máa fún yín níbi tẹ́ máa send ẹ̀ sí, orí website tẹ́ máa send ẹ̀ sí. Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní send ẹ̀. Òun la máa compile, la máa gbé lọ fún United Nations, bí bàbá Tinubu ṣe ń pa wá, tó ń febi pa wá, tí ò sí gutter, tí ò sí gádàsì, tómi ń gbé wa lọ. But ó ready láti fún àwọn èèyàn kan ní 150 million kó kọ́lé fún wọn, kò kọ́lé fún mẹ̀kúnnù. Bàbá amúkúnmẹ́kọ̀, ológì ní òru àgbà ìyà, bàbá onínàkúnà, onínàkúnà, ọmọ onínàkúnà.
Bàbá rádaràda rédèrèdè. Àwọn ọmọ wa láwọn ní bàbá. Ṣé yẹn jẹ́ example? Ṣé bàbá Tinubu jẹ́ example? Tẹ bá gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ kí bàbá Tinubu, káwọn ọmọ yín rí bí bàbá Tinubu, ẹ nawọ́ sókè, ẹ nawọ́ sókè. Owó torí tó yẹ pé owó ẹ̀jẹ̀ ni, owó ẹ̀jẹ̀ ni bàbá Tinubu kó dání, ó máa máa pariwo lé wọn lórí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo owó tí ẹ rí tí ò jẹ́, tí ò jówó owó tó clean, wọ́n á máa pariwo lé yín lórí ni. Bí Ébẹ̀lì ṣe ń kélékèní lórí, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ àwọn ọmọ aláìní tẹ́ pàdánù, wọ́n ṣe máa máa kélé yín lórí ni. Àwọn ọmọ EndSARS tẹ́ yànnàná wọn, bàbá Tinubu, ẹ ti rógun o. Ẹ̀yin àti Sanwó-Olú yín o, àti Sanwó-Okú ni o, ẹ ti rógun, ẹ ti rógun láláìdé sẹ̀lẹ̀. Ẹ ti wọ́ gàù. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwọn ọmọ ogun ọ̀run pìpìà, wọ́n ti gbé ti Babangida lé lọ́wọ́. Bàbá Ọbásanjọ́, ẹkún yín ó kù sí dẹ̀dẹ̀. Ẹ sunkún ẹ̀ní rẹ́ni tó máa fún yín handkerchief. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ẹ̀yin bàbá àgbàyà, ẹ̀yin bàbá tó fi ń ṣépè bàbá, ẹ̀yin àti T-Pain, you are 5 and 6, ẹ̀ yàtọ̀ síra yín. Inú ọdún kan náà lẹ́ ń dọ̀rá sí, ìkà kan náà ni yín, ọ̀tẹ̀ bọ́lọ́hún lẹ́sẹ̀ gbèjì. Èmi ni mo sọ bẹ́ẹ̀, torí pé Bíbélì mi sọ fún mi pé the habitation of the ungodly, of the wicked, shall become desolate. Gbogbo ohun tẹ kọ́ kalẹ̀, tẹ́ fi ní àwọn ọmọ tálíkà lójú, ìdín ló máa jẹ́. Ẹ ti gbọ́n ní mo sọ fún yín. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin lẹ ka Bíbélì díẹ̀. Ṣé mo tó ṣẹlẹ̀ sí Pontius Pilate? Ìgbà tí kan ló gbà, ìdín ló jẹ́, ó jẹ́ kanlẹ̀. Ìgbà tí ẹyọ kan gbósà ní Pontius Pilate gbà, ìdín ló jẹ́. Èmi ò mọ nǹkan tọ́lọ́run bọ́lọ́run ṣe fẹ́ ṣe ìgbésílẹ̀ ayé yín tó kù. Ẹ lè lágbára ju Pontius Pilate lọ. Òun ló dájú ọkọ fún ọmọ Ọlọ́run. Bàbá Tinubu, ṣe rí n tó ṣẹlẹ̀ sí King Saul of Israel? Ẹni kíyàwó yín kà fún yín, àbí agbátẹgbẹ́ sílé Kìrìsìtẹ́nì ni. Tọ́lọ́run bá fi yẹn, tó bá fi ṣe punishment fún yín, ẹ gbé ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ ti rugi oyin nìyẹn. Ẹ bèrè lọ́wọ́ ìyàwó yín pé báwo la yé King Saul, ọmọ Kish, ìran Benjamin ní Israel, báwo ló ṣe jẹ́?
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.